Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Bọ́lá mo dé ó Paso Wonder. Ọ̀gá ńlá Fújì náà rè. Ògùn kọ́ ọmọ náà gòdò. Irú èdè wo lógo tá èpè? Irú ìlú wo lógo tá ìlú? Kọ̀fáàmù ní apàtìwèrè. Bẹ̀rẹ̀ dẹ̀rẹ̀ fọ̀jẹ̀ tó jọjú. Ọ̀gá ńlá fọ̀jẹ̀ ní ọlọ́rí o. Bẹ̀rẹ̀ dẹ̀rẹ̀ fọ̀jẹ̀ tó jọjú Alábí.
Ọ̀gá làwùjì kẹ lọ rí.
This is Pasuma music, Abi. This is Pasuma music. An African music from Nigeria, tiwantiwa o.
This is Pasuma music.
Bórí Ìbàdàn tó bá pa gbogbo tí tó bá gbọ́ o. Àmọ́ sárasára.
Lórí Ìbàdàn tó bá pa.
Tí tó bá gbọ́ o. Àmọ́ sára bá so. Mo lè kọ́ good music báwọn tó mọ̀ ń ya yìí láwùjọ orin. Mo lè kọrin ọlọ́gbọ́n Pasuma o. Báwọn bàbá tó wọ́n yé. Bẹ́ẹ̀ bá dẹ̀ rí aláfẹ́ ọ̀tọ̀ lórí tí máa kọ́ Paso. Bòde àríyá bá tún pé lẹ́kẹ̀ẹ́ o. Pasuma Wonder ọ̀pọ̀ orin ti sún. Bórí Ìbàdàn tó bá pa gbogbo etí tó bá pọ̀ o. Àmọ́ sọ̀rọ̀sọ̀rọ̀.
Lórí Ìbàdàn tó bá pa.
Etí tó bá pọ̀ o. Àmọ́ sára o. Ibi tí mo bá ti gbàtẹ́rẹ́, ibi tó tilẹ̀ tí mo bá ti bẹ̀rẹ̀, làwọn máa gbàgbọ́.
Ọ̀gá lárí Paso jẹ́.
Jẹ́ ara mi. Ọ̀gá ńlá ní Paso ẹ̀yìn máa dá òjé ọ̀.
Orí fújì orí rẹ̀ yìí ní lókè òkun.
Ọ̀gá ńlá ní Paso ẹ̀yìn máa.
Ẹ pẹ̀lẹ́ sà, ó yá, ẹ wá lọ jókòó. Ó yá, ẹ máa bọ̀ sà. Nbí ni.
Bàbá wa wọ́n ní akí bàbá wa Àṣekù wa Suleiman láti gbẹnusọ fún bàbá wa Àrìzùkú náà, wọ́n ní ká kí bàbá wa Sheikh Suleiman láti ìlú Abẹ́òkúta. Bàbá wa Àrìzùkú náà wọ́n ní ká kí ọlọ́mọṣàjárí pẹ́ pé ẹ kú kalẹ̀ sí ààyè tí a wà yìí. Ẹ̀rí ẹ̀ní rí àwọn láyè ní òtó àyè tá a wà yìí náà yẹ kẹ́yìn náà wà ń bẹ̀, ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìfẹ́ ẹ ti wà ń bẹ̀ lẹ́mìí ara lẹ̀ sí ń bẹ̀, Ọlọ́run ní fi í sílẹ̀.
Ẹ wí lẹ́ẹ̀kan sí i. Ẹ já ní Allahumma salli. Mẹ́ta la fẹ́ wí, ẹlẹ́ẹ̀kẹta la wí. Bí ẹ bá bá wa wí ní ìta. Wa sallim. Àmín. Àmín. Àmín náà.
Ẹjọ ẹfọ́nká ẹfọ́nká ẹfọ́nká.
Ọlọ́run láṣà tí a ṣe fún Ànábì wa Muhammad.
À ń kí ìwọlé bàbá ìyàwó. Allahu Akbar. A kí ìwọlé bàbá ìyàwó. Bàbá ìyàwó kí bàbá ọkọ. Allahu Akbar. Níbo ti tọ́, níbo ti tọ́. Tọ́ èyí tí ó kàn báyìí, òun náà ni kí a ṣe àdúrà ìbẹ̀rẹ̀. Gẹ́gẹ́ bá ti mọ̀ yí pé gbogbo ètò nínú Islam pátápátá, kò sí ohun tá a fẹ́ ṣe rẹ̀ tá a ní fàdúrà bẹ̀rẹ̀. Àdúrà bẹ̀rẹ̀ la fẹ́ ṣe. Bàbá wa Fọdílátù fún wa.
Amudan iwafiu ìníàmáwù wayukafiu masidawu wayudafiu nìkọ́máwù mashallah la quwwata illa billah. Gbogbo ẹ dákun, ẹ jẹ́ ká dìde dúró ká jọ fi ka Suratul Fatiha. Ọlọ́run wọlé àlùbáríkà Fatiha yìí tá a bẹ̀rẹ̀ lónìí, jẹ́ ó gúnlẹ̀ sí dáadáa. Bisimilahi rahman rahim, alhamdulilayi rabbil alamin, arrahman rahim, maliki yawmiddin, iyyaka na'budu wa iyyaka nasta'in, ihdina siratal mustaqima, siratal ladina an'amta alayhim, ghayril maghdubi alayhim waladdallin. Gbogbo ẹ jẹ́ á jókòó, ẹ jẹ́ á pé sallallahu alayhi wa sallam. Èyí tá a bẹ̀rẹ̀ lónìí yìí tí ń jẹ́ oríire àkọ́kọ́ nínú oríire fún Alhaji wa Abdulwasi Alabi, Ọlọ́run ní jó dẹkún fún yín. Látòrí tí ìyá ìyàwó àti bàbá ìyàwó kò ní dẹkún fún yín, àti bàbá ìyàwó tó fi wá dórí àwọn afá wa tí wọ́n wà níkàlẹ̀, bẹ̀rẹ̀ látòrí afá wa Mustapha di ilafi kìlání anta kọ̀mùkọ́mù, ẹ̀yin ní kọ̀mùkọ́mù etí Lárúbáwá ń pè ní kọ̀mùkọ́mù, ó ní àsẹ́yìí dúlíkì tìrífù, wọ́n tún ní àlìkẹ́rímù lìmíntọ́wù, ẹ̀yin lọ́lọ́rẹ ọlọ́rẹ ní yín tẹ́ wá ń gba ọmọdé láàyè, tẹ́ ń gba àgbàlagbà láàyè, Ọlọ́run ní padà lẹ́yìn yín.
Ovation.
Tara tí kí bàbá wa lágbàjì, àfa wa wáìtì, bàbá wa àrísùkúná, bàbá wa tí wọ́n jókòó, àfa wa bọ̀rọ̀kìnní àti gbogbo àwọn àfa wa, Ọlọ́run kó san nìkọ̀ọ̀kan wa lẹ́san. Subhana rabbika rabbil izzati amma yasifun, wassalamu ala al-mursalina, walhamdulillahi rabbil alamin.
Ẹjá gbé Ọlọ́run tóbi. Ẹ dákun, ẹjá ní Allahu Akbar. Tọ́ akí bàbá Hùsẹ́nì Ayétòrò, ọlọ́mọṣàjẹ́ àríwọ̀n pẹ́, ọlọ́mọ àṣàlékún gbàdúrà fáwọn náà. Èyí tó kù báyìí, òun náà ní Alukur'ani Karim, káka Alukur'ani ibi tí ìwà ti sílẹ̀ ká má di ìyànjàkadì ayé táwọn.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام، إن الله كان عليكم رقيبا. صدق الله مولانا العظيم.
Gbogbo ẹni tó bá mọ ìyẹn Ọlọ́run, tó mọ ìyẹn Alukur'ani Karim, ẹjá ní Allahu Akbar. Ẹjá gbọ́dọ̀ tóbi ní ẹ̀ẹ̀kan sí i. Ẹni mọ yín obì, òun ló máa ń jáwé sí i lórí. Láláì tí ìbéèrè bàbá wa àgbà, bàbá ìyàwó tòní, wọ́n láwọn mọ yín Alukur'ani Karim. Nínú ilé wọn Alukur'ani gbé, àwọn kan Alukur'ani. Ọlọ́run ní jẹ́ ká Alukur'ani òfin yín lẹ̀. Alukur'ani ò ní kọ̀yìn sí, ẹ̀yin náà ò ní kọ̀yìn sí Alukur'ani. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil. Kó má dàbí súnà ni àbá ní kí àwọn èèyàn máa ṣe bí bàbá ìyàwó ti ṣe, ṣùgbọ́n wọ́n ní kí á sì fìyẹn lẹ̀ náà. Eléyìí tí ó kù báyìí, òun náà ni kí a ṣe àtàrùf introduction.
Ká ṣe àfihàn àwọn èèyàn pàtàkì pàtàkì tí ń bẹ ní ìjókòó. Lábẹ́ bẹ́ẹ̀ náà là ń ṣàfihàn ìyàwó, á ṣàfihàn ọkọ àti bàbá ìyàwó àti bàbá ọkọ, bàbá ìyàwó, ìyá ìyàwó, àtàwọn ẹlẹ́rìí tí wọ́n endorse wọ́n wà ń bẹ̀ lónìí pé Baraka Alfa Nasirullah, Alfa Nasirudeen ó ń fẹ́ Alhaja wa Barakatullah. Ẹ aníláti ẹlẹ́rìí méjì nídìílé ọkọ. Sábùní Nasiru ẹni jù wọ́n, ọlá jù wọ́n, èmi náà ni, èmi ni, èmi ni. Allahu Akbar. Ọkọ ìyàwó ti tòní oúnjẹ Alfawa Nurudeen, ó yẹ kí n lè mọ̀ pé dáadáa torúkọ Alfawa Nurudeen ó ń fẹ́ Alhaja Barakatullah. Ẹ ọlọmọṣẹ́ àbáwá ṣe àlékún àlùbáríkà síbẹ̀. Tọ́ èyí tó kún báyìí náà ni pé a fẹ́ ṣe àfihàn èyí tí a kọ́kọ́ ṣe, òun náà làwọn àlùfáà wa tí wọ́n ń bẹ ní ìkàlẹ̀ níbí. Allahu Akbar. Tọ́ wọ́n lọ́n ti fi àwọn àlùfáà hàn, àfihàn ní di introduction. Bó bá ti wọjà tẹrútọmọ ní ó mọ̀. Ọlọ́run wọlé abẹ́ ọlọ́ba ṣàlékún àfihàn fún àwọn àlùfáà wa. Tọ́ èyí tí a kọ́kọ́ ẹni táwọn kan ṣàfihàn rẹ̀, òun náà lẹni tó ń gbàlejò tí í ṣe bàbá ìyàwó. Bá a ti fi fún àwọn àfáà lẹ́ẹ̀kan bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ títí wọn, àfihàn ní di introduction, ṣùgbọ́n láàyè tán wà yìí a ní láti ṣàfihàn wọn torí pé orúkọ tí wọ́n ń jẹ́ àtorúkọ tó ń jẹ́ láàyè yìí ó ti yàtọ̀ síra wọn. Wọ́n ti di bàbá ìyàwó ní ààyè yìí, ṣùgbọ́n tí wọ́n bá ní káwọ́ torúkọ wọn tó ń jẹ́ tẹ́lẹ̀ kò ní ìdí ká ṣàfihàn wọn. Ṣùgbọ́n bá ẹni táwọn kan ṣàfihàn rẹ̀, Alhaji wa tí a fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn, Alhaji Abdulwasin Alabi Pasuma Ọ̀dẹ́tọ́lá, bàbá ìyàwó tí í ṣe bàbá Barakatullah. Ẹ dákun torí tọ́lọ́hún, wọ́n ní kẹ́ farahàn jókòó. Ẹ jẹ́ ní Allahu Akbar. Àwọn ni bàbá ìyàwó wa tòní. Èyí náà làkọ́kọ́ bẹ́ẹ̀ kọ́kọ́ sí ìyàwó fún ọmọ Ọlọ́run ní jẹ́ kó ṣí kó jáṣe mọ́ láéláé. Ọlá ànábì wa Muhammad, ọlá àlà haúlà wàlà quwwata illa ọlá gbélé ìfọkànbalẹ̀ láwa ni ó ní bá ti ṣe. Ṣùgbọ́n àní sì torí bẹ́ẹ̀ bàbá ìyàwó tòní wọ́n ka wọ́n ṣò, Ọlọ́run jáde yín pẹ́ o. Tọ́ ẹni tá a tún ṣàfihàn rẹ̀, òun náà ni igi kan kì í dágbó ṣe. Bàbá ti rí ọkọ, a ní láti rí ìyàwó. Bàbá ti rí bàbá ìyàwó, a ní láti rí ìyá ìyàwó. Tọ́ ẹni tí ó ń jẹ́ ìyá ìyàwó wa tí òní, òun náà alhaja wa tí a fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ, alhaja wa Sururatullah Ọ̀dẹ́tọ́lá tó ń ṣe ìyá ìyàwó. Ẹ dákun, à ń bọ̀ àmà kí ìyá ìyàwó wa, ẹ dákun ìfara wọlé. Àwọn ayé fẹ́ mọ̀ yìí, wọ́n fẹ́ da yín mọ̀. Ẹ já ní Allahu Akbar. Ìyá ìyàwó wa ló wà lórí ìdúró yìí. Ọlọ́run ní jẹ́ ó burú fún yín o. Ọba tó ní kí ẹ rí ilé kejì gbé, ẹgbẹ́lé alákọ̀ọ́kọ́, ẹgbẹ́lé òǹbí, ẹ tún gbélé ọkọ. Ẹni tó bá gbélé ọkọ òun ní máa ń nírú ìjókòó báyìí. Ọba tó ní ẹrí ilé ìgbé, ilé tí í ṣe ilé ẹlẹ́ẹ̀kẹta tí í ṣe ilé ọmọ, ọlọ́mọdé òkòrò fún yín o. Ẹ lápẹjá ṣe ámì fún wọn. Ẹ jókòó. Naam, ẹlẹ́ni tí a tún ṣàfihàn wọn, a kí Alhaji wa, bàbá ìyàwó làwọn náà, ọlọmọṣẹ́ àjà ni wọn pé Alhaji wa Muhammadu Shafiu Alao Adékúnlé, bàbá oko tí gbogbo ọmọ oko ń tẹríba fún, bàbá ìyàwó láti ìlú Abẹ́òkúta ni wọ́n ti wá. Ọlọmọṣẹ́ àjà rí pẹ́ o. Ọlọ́run Muhammad, àjọṣepọ̀ yín àti bàbá ìyàwó ti hakiki, Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ láyéláyé. La hawla wala quwwata illa billahi ìlàrí ìlàsí. Ẹni tí a tún ṣàfihàn wọn. Ẹ jẹ́ gbọ́dọ̀ tóbi dáadáa. Ẹlòmíì lè wọ̀ ọmọ bàbá ọkọ, bàbá ọkọ rèé o. Bó bá lè ti rí oyún Fúlàní, ó ti mọ̀ pé ó pa ní ó fi bí. Ẹ láláì ṣe èméjì, mímọ̀ pé ọkọ ìyàwó tòní yóò jọba rẹ̀. Ọlọ́mọṣẹ́ ìjà náà bá wa pé ẹ dákun, ẹjẹ́ ní Allahu Akbar. Naam, èyí tí ó tún kọ̀ tá a fi ṣàfihàn wọn, òun náà ni àwọn tí wọ́n ń jẹ́ ìyá ìyàwó. Naam, tí wọ́n ń jẹ́ ìyá ìyàwó wa, ìyá ọkọ tòní, ìyá tí wọ́n bí Alhaji wa Alfa wa Nurudeen, wọ́n ní orúkọ wọn jẹ́ Meye.
Ó ti yí padà. Alájà wa Tọ́yìnbà nìyé, Alhaja wa Tọ́yìnbà nìyé Àyìnlá Bello. Àwọn ìyá wa náà nù. Ìyá wa, Allahu Akbar, àbí àtúgbé, Ọlọ́run ní jẹ́ ó burú fún yín o. Ohun tí ó dé bá yín tẹ́ fi rù, tẹ́ fi gbẹ, tẹ́ fi máa jò, Ọlọ́run ní jẹ́ ó dé bá yín láíláí. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Na'am, ẹni tí a tún ṣàfihàn ọlọ́ọ̀ni ẹlẹ́rìí méjì, afẹ́ rí ẹlẹ́rìí méjì láti ìdílé ìyàwó.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.